Ga Fulani nan sai gudun hijira suke yi. Allah ya
ALF Yorùbá TV.
Àyànfẹ́, bí n bá níná jó lórí omi, ẹni lọ rèé kéru rẹ̀ wá ní ṣé tá a bá rí àwọn ò ní sọ, èyí tá a bá sì rí tá a mọ̀ pé yóò pa wá lára nílẹ̀ káàárọ̀ òjìrè, dandan ni fún wa láti ké gbàjarè rẹ̀ síta. Ẹ jẹ́ n padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé wọn kó tó di àsìkò ọ̀hún, ká tó wo kókó tí ń bẹ nínú ìròyìn, ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Àwọn ológun wa náà ń ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà o. Àyànfẹ́, ènìyàn mẹ́fà kan náà tún ti gbà kalẹ̀ kúrò lákàtà àwọn oníṣẹ́ láabi agbébọn báyìí ní ìpínlẹ̀ Borno. Báńdíìtì mìíràn mà tún ti kú tẹ́yìntẹ́yìn o, ó ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra, ó sì ti kọjú sí àjùlé ọ̀run báyìí nínú ìkọlù alágbára táwọn ọlọ́pàá ìpínlẹ̀ Sokoto ṣe sí wọn lásìkò tó ń gbìyànjú láti kógun jàlú ní ìpínlẹ̀ Sokoto. Ó mà ṣe o, àwọn Fúlàní yìí mà ti bà gbogbo ìlú jẹ́ tán báyìí. Bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ ṣekú pa àwọn ènìyàn, bẹ́ẹ̀ náà tún lé àwọn ènìyàn kúrò nínú ilé wọn o. Wọ́n ṣekú pa aláboyún kan sínú oko ní ìpínlẹ̀ Plateau, wọ́n sì tún ti lé àwọn olùgbé agbègbè kan kúrò ní ìpínlẹ̀ Niger. A máa gbọ́rọ̀ láti ẹnu arákùnrin kan yìí tó lérò pé òun gbọ́n fẹ́fẹ́ pẹ̀lú bí ó ṣe jí ara rẹ̀ gbé pamọ́, tó sì bẹ̀rẹ̀ fún mílíọ̀nù lọ́nà 25 náírà, ₦25 million, lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀. Ṣùgbọ́n báyìí iṣẹ́ rẹ̀ ti já, àṣírí rẹ̀ sì ti tú o. Irú èwo tún lèyí nílẹ̀ káàárọ̀ òjíire o? Àmọ̀tẹ́kùn ló ṣèṣì ṣekú pa Fúlàní kan èyí tó fẹ́ ṣekú pànìyàn. Níṣe ni ọwọ́ àwọn ọlọ́pàá fi páńpẹ́ òfin gbé Àmọ̀tẹ́kùn tẹ́sí tí mọ́ àtìmọ́lé báyìí. Wọ́n ní àṣẹ wá láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alága fáwọn Fúlàní ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹni tó mọ nǹkan fi pamọ́, Yorùbá ní kó rántí ẹni tó mọ̀ wá dáadáa o. Àjọ NDLEA náà ti ṣàwárí ogunlọ́gọ̀ egbòogi olóró ètò ìtọ́jú pamọ́ sínú táǹkì ọkọ̀ epo ní ìpínlẹ̀ Taraba. Akúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti dá yàtọ̀, tá a tún ti dá tán fúnròyìn lájọ ọba bó ṣe lọ náà là ń bá dọ́gba gbogbo gbà àti gbogbo àsìkò. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé, ẹja máa sísọ lójú eégún rẹ̀. Àyànfẹ́, mo ní àwọn ológun wa lórílẹ̀‐èdè Nàìjíríà náà ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà pẹ̀lú bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí ènìyàn mẹ́fà míì kúrò lákàtà àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Borno. Ikọ̀ ológun ilẹ̀ yìí lábẹ́ Operation Hadin Kai ni wọ́n tún ti ṣe àṣeyọrí eléyìí lásìkò tán sí náà lẹ̀ wípé wọ́n ń gbìyànjú láti dóòlà ẹ̀mí àwọn akẹ́kọ̀ọ́ tílé ẹ̀kọ́ tó pè ní Government Day Secondary School tó ń bẹ ní Làṣà ní ìpínlẹ̀ Borno, èyí tán jí wọn gbé lásìkò tán náà ń kọ ìdánwò NECO lọ́wọ́ níbi ọ̀sẹ̀ tá a lò sẹ́yìn yìí. Níṣe ni ẹni tó jẹ́ alukoro fún ikọ̀ ọmọ ogun ti Operation Hadin Kai ní ìpínlẹ̀ Borno, èyí Muhammadu Goni, ó ṣe àlàyé pé lásìkò táwọn ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe akitiyan láti gba àwọn akẹ́kọ̀ọ́ tó jí gbé ọ̀hún kalẹ̀, ó ní wọ́n ṣe alábàápàdé àwọn ènìyàn mẹ́fà kan ní inú igbó tó tọ́jú àwọn náà pamọ́ sí, ètò sì fún wọn lórí ọ̀fẹ́ láti dóòlà ẹ̀mí àwọn ènìyàn náà. Wọ́n sọ gbọ́mọ̀ wípé nínú àlàyé, àwọn ènìyàn náà ni wọ́n ti já wọn gbé láti inú oṣù karùn-ún ní agbègbè tó pè ní Musa tí ń ṣe ìjọba ìbílẹ̀ Askira Uba, ìyún ní ìpínlẹ̀ Borno, nínú tí wọ́n sì dóòlà ẹ̀mí wọn kalẹ̀ lágbègbè tó pè ní Talakawa, ìjọba ìbílẹ̀ Chibok tí ń ṣe ìpínlẹ̀ Borno. Àṣeyọrí kan tún lélẹ́yìí tí kò ológun lẹ̀ yìí èyí tí wọ́n ṣe pẹ̀lú bá ṣe ṣe ní àlẹ́ pé wọ́n ti kó àwọn ènìyàn wọn lọ sí ilé ìwòsàn tó ti gba ìtọ́jú lọ́wọ́ báyìí. Àyànfẹ́, báńdíìtì mìíràn tó ti kú tẹyíntẹyín, ó ti kú tìdítìdí, ó sì ti kú tọrùntọrùn báyìí o, pẹ̀lú bó ṣe kọjú sájùlé ọ̀run látàrí bí ikọ̀ ọlọ́pàá ilẹ̀ yìí bó ṣe dáná ogun ya wọn lásìkò tó fẹ́ kógun jàlú ní ìpínlẹ̀ Sokoto. Nínú àlàyé ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Sokoto, DSP Ahmed Rufai, tó sọ mímọ̀ fáwọn oníròyìn, ó ṣe ní àlàyé wípé àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí alọ kí ilé búṣẹ́kù yìí, èyí tó pè ní agbébọn báńdíìtì, ó ní wọ́n ṣe náà gbìyànjú láti ṣe ìkọlù sí ìlú tó pè ní Dàráyè, ìjọba ìbílẹ̀ Wamako tí ń ṣe ìpínlẹ̀ Sokoto, lówùúrọ̀ kùtùkùtù àná tí ń ṣe ọjọ́ 4 oṣù keje ọdún tá a wà nínú rẹ̀ yìí, ní nǹkan déédéé aago 1 òru ó kọjá ìṣẹ́jú 15 nánà àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ́n gbìyànjú láti kógun ja inú ìlú náà, ṣùgbọ́n tára àwọn ọlọ́pàá wọ́n tètè pa kìtìmọ́lẹ̀ tó sì ta mọ́ra lọ ṣe ìkọlù padà sáwọn oníṣẹ́ láabi náà. Nánà jọ rọ̀jò ìbọn léra wọn lórí fákàìmọye wákàtí nínú tí wọ́n sì sọ dímọ̀ pé ọwọ́ dùn wọ́n lára dáadáa ló mú kí àwọn tó.
Tó kù kán bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ júbà ìwòrò pẹ̀lú ọgbẹ́ ọta ìbọn lára wọn. Níṣẹ́ náà fi ẹ̀yìn ọ̀kan nínú wọn tó fi janlẹ̀ gbọ̀n lójú ogun ọ̀hún, èyí tí wọ́n ṣe ní àlàyé pé tó ń ti bọn AK-47 ọwọ́ rẹ̀ ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ gbà kalẹ̀ níbi tá ti ní pẹ̀lú one magazine àti 28 round of 7.62 mm tó jẹ́ live ammunition nínú ìkọlù alágbára ọ̀hún. A ní àwòrán òkú bandits èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa náà ní ìpínlẹ̀ Sokoto. Anídání o lẹ́yìn tá a máa fi ṣọwọ́ sí wa lórí ìkànnì WhatsApp pẹ̀lú bó ṣe kó àkúfẹ̀yìn sọ̀rùn nínú ìkọlù alágbára ọ̀hún. Ó mà ṣe o, àwọn Fúlàní yìí mà ti bà gbogbo ìlú jẹ́ tán báyìí. Bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ ṣekú pa àwọn aráàlú náà, tún lé wọn kúrò ní ilé wọn o. Níṣẹ́ náà ṣekú pa aláboyún kan sí inú oko ní ìpínlẹ̀ Plateau. Wọ́n sì tún ṣe bẹ́ẹ̀ lé àwọn olùgbé agbègbè kan kúrò nílùú wọn ní ìpínlẹ̀ Niger. Abúlé tó pè ní Riyan ní ìjọba ìbílẹ̀ Riyom tí ń ṣe ìpínlẹ̀ Plateau ní ìkọlù alábẹ́ ọ̀hún ti wáyé ní nǹkan dédé aago 4 ìrọ̀lẹ́ ọjọ́ 4 oṣù keje ọdún táwọn yìí, pẹ̀lú bá ṣe ní àwọn oníṣẹ́ láabi afurasí Fúlàní bandits náà ṣe ìkọlù sáwọn ènìyàn ní inú oko tó ti ṣekú pa aláboyún kan, nígbà tó sì ní ọ̀kan nínú wọn ló tún ṣe bẹ́ẹ̀ fi ara gba ọgbẹ́ tó sì ń gba ìtọ́jú lọ́wọ́ ní ilé ìwòsàn báyìí. Ṣáájú kí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation Enduring Peace, ká tó dé síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ nínú àwọn oníṣẹ́ láabi ti na pápá bora, ṣùgbọ́n wọ́n tẹ ọ̀kan nínú àwọn afurasí náà èyí tí wọ́n ní ó ti wà ní gbàgà ìkólógun ilẹ̀ yìí. Bákan náà tún ní ọmọ ṣe wá sórí ní abúlé tó pè ní Kàgárà tí í ṣe ìjọba ìbílẹ̀ Ràfí ní ìpínlẹ̀ Niger, pẹ̀lú bá ṣe ní àwọn olùgbé agbègbè ọ̀hún náà ti ń kó gangara wọn lẹ̀ tó sì ti ń fò òkè rajà látàrí ìkọlù aláàbí ìtàn àwọn Fúlàní wọ́n ń ṣe sáwọn olùgbé agbègbè Kàmúkù ní ìpínlẹ̀ Niger ọ̀hún. Wọn wá ní kójú mọ́ ríbi gbogbo ara báyìí òun lóògùn rẹ̀ náà bá ṣe bẹ́ẹ̀ filé fọ̀nà wọn sílẹ̀. Ẹ dákun, ẹ dábọ̀, ìbéèrè wa lórí ìkànnì ALF Yorùbá TV ni wípé ìgbà wo la fẹ́ ṣe léyìí dà lórílẹ̀‐èdè Nàìjíríà, pẹ̀lú bí àwọn Fúlàní yìí bí wọ́n ṣe ń jà sílé jà sóko, tí wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ lé àwọn onílùú kúrò nínú ìlú wọn? Ẹ̀rẹ́ ti wípé ọ̀gọ̀rọ̀ ìlú ló ti di ahoro báyìí ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn tí ń ṣe ìpínlẹ̀ Kwara látàrí ìkọlù alágbára táwọn Fúlàní ọ̀hún èyí tí wọ́n ti ń ṣe. Elédùmarè yóò tètè bá wa pinwọ́ àwọn oníṣẹ́ láabi ọ̀hún o lórílẹ̀‐èdè Nàìjíríà. A máa gbọ́rọ̀ láti ẹnu arákùnrin kan yìí tó ṣe bẹ́ẹ̀ lérò pé òun gbọ́n fẹ́fẹ́ pẹ̀lú bí ó ṣe jí ara rẹ̀ gbé pamọ́, tó sì béèrè fún mílíọ̀nù lọ́nà 35 náírà lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀. Àyànfẹ́, iṣẹ́ rẹ̀ ti já báyìí, àṣírí rẹ̀ ti tú. Bẹ́ẹ̀ bá ń gbọ́ pé afẹ́fẹ́ ti fẹ́ arífùrọ̀ adìyẹ, bẹ́ẹ̀ ni òkété ti gbòòrò mọ́ ọ̀dọ́kùnrin yìí lọ́wọ́ èyí tó ṣe bẹ́ẹ̀ jí ara rẹ̀ gbé pamọ́ ní ìpínlẹ̀ Delta, lásìkò tí àwọn ọlọ́pàá tó wá ń tọpinpin agbègbè èyí tí wọ́n ṣe ní àlẹ́ wípé ó fi ara sìnkú sí ó ní wọ́n padà rí i tó sì jáde síta kan bọ́ọ̀kì pé àwọn tó jí òun gbé wọ́n ti yọ̀ǹda òun kalẹ̀ o. Ṣùgbọ́n nínú ìwádìí wọ́n ṣe àfihàn, ó ṣe àfihàn wípé arákùnrin ọ̀hún gangan ló jí ara rẹ̀ gbé. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta wọ́n ti fọ̀rọ̀ wá lẹ́nu wò láti ọ̀dọ̀ alukoro wọn Bright Edafe, níbi tó ti kàkàrò nítorí lọ́bẹ̀ tó fi wàrò ọwọ́ ọlọ́wọ́dàn wà ẹgbẹ́ wa débẹ̀.
My name is Michael James. I'm from Edo State, but I live in Delta State. I kidnapped myself. So the reason why I kidnapped myself was because I was owing my sister and my brother money. I have already used the money. I don't have any way to pay back. So on 1st of this month, they sent me to go and throw away dirty. So after I don throw the dirty, I come pack my wheelbarrow, come enter bush. After some time, my parents dem come dey call, my mom, my sister, dey call, I no pick the call. Then come get where I reach, I come call back, call my mom say they kidnap me. Say they say make I bring 25 million. I come end the call. They come dey call, dey call, dey call, dey call, I no pick. Come get where e reach, I pick the call. I come tell am say dem dey flog me o. She come dey ask how I waka. I tell am say they flog me, say I don transfer 700,000 give them. Say they flog me. So I come end the call. Come get where e reach again. E dey call, dey call, dey call, dey call o, I no pick call. So the process say e come get where e reach wey e come be say dem call, I no pick.
Ẹ káàbọ̀ padà, ká máa tẹ̀sọ́wọ́ iwájú lẹ́ni tere èjì tere o. Irú èwo tún lèyí nílẹ̀ káàárọ̀ òjíire tí ń ṣe ilẹ̀ Yorùbá báyìí? Àmọ̀tẹ́kùn ló ṣèṣì pa Fúlàní kan yìí tó fẹ́ sá ènìyàn kan ládàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, làwọn ọlọ́pàá bá fi páńpẹ́ òfin gbé o. Wọ́n ní àṣẹ tó wá láti ọ̀dọ̀ alága àwọn Fúlàní ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni.
Ìròyìn eléyìí ló ṣe bẹ́ẹ̀ tó yani lẹ́nu, tó sì ń ṣe ní kàyéfì pẹ̀lú bá ṣe sọ mímọ̀ wípé ní abúlé tó pè ní Ayémojúbà ní ìtòsí Ṣakí tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́, oníṣàn ilẹ̀ náà ti wáyé ní ọjọ́ 2 oṣù kẹrin ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 7 àṣálẹ́. Ní nǹkan dédé aago 7 àṣálẹ́ oníṣẹ̀lẹ̀ náà ó ní ó ṣẹlẹ̀ pẹ̀lú bá ṣe sọ mímọ̀ wípé Fúlàní kan ló dojú ìjà ọmọ ilẹ̀ Yorùbá kan ní agbègbè ọ̀hún pẹ̀lú bó ṣe mú àdá tó ti fi ń sá ọmọ Yorùbá ọ̀hún, tásì ní wọ́n pe àwọn Àmọ̀tẹ́kùn tó wà ní agbègbè náà, ètí wọ́n ní Àmọ̀tẹ́kùn tí orúkọ rẹ̀ jẹ́ Abdulhafeez Alabi, ó ní ó ṣe bẹ́ẹ̀ wá síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ń ṣẹlẹ̀, tó sì gbìyànjú láti la àwọn méjèèjì tí ó pẹ̀tù sí wọn láàrin. Ṣùgbọ́n lásìkò tó ń gbìyànjú àti ṣe léyìí náà ní Fúlàní náà ó gbìyànjú àti ṣe ìkọlù sí òun náà, níṣẹ́ ló wá ṣe bẹ́ẹ̀ yìnbọn lu Fúlàní ọ̀hún láì mọ̀ọ́mọ̀ ṣe ikú pa Fúlàní náà, gẹ́gẹ́ bí àlàyé àwọn olùgbé agbègbè náà. Ṣùgbọ́n tán ní Fúlàní tó yìnbọn lù ló padà gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra látàrí ọta àbọ̀ tó bọ́ sí lára yìí. Báyìí ni wọ́n ṣe ní àwọn ọlọ́pàá tún dé o, wọ́n sì fi páńpẹ́ òfin gbé Abdulhafeez Alabi, wọ́n sì ti tì mọ́ gbàgà àtìmọ́lé báyìí. Nínú àlàyé tí wọ́n ṣe, wọ́n ní ẹni tó jẹ́ alága fún Miyetti Allah ti àwọn Fúlàní Ṣakí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, eyín Abdullahi Dogo, ó ní ó pàṣẹ fáwọn ọlọ́pàá láti wá fi páńpẹ́ òfin gbé Abdulhafeez Alabi lórí pé ó ṣekú pa Fúlàní akẹgbẹ́ àwọn, ètí wọ́n sì ṣe náà lẹ̀ wípé ó ti wà ní gbàgà àtìmọ́lé báyìí. Wọn ló wá fà táwọn olùgbé agbègbè náà tán fi gbé bọnu, tán sì ti ń ké gbàjarè sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láì tètè bójú wo ọ̀rọ̀ ọ̀hún, torí wípé Àmọ̀tẹ́kùn ọ̀hún wọ́n ní kò jẹ̀bi rárá o, bí kì í ṣe wípé Fúlàní tó ṣekú pa igan ológbìyànjú láti ṣe ìkọlù sí ikọ̀ Àmọ̀tẹ́kùn tó wá lájà lásìkò tí wọ́n gbé pẹ́rẹ́gì ìjà náà kaná. Ìbéèrè tèmi àyànfẹ́ Elédùmarè sẹ́yìn tẹ́jọ́ olólùfẹ́ wa ni wípé kí ni n tẹ́ lérò wípé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ó yẹ kí wọ́n ṣe lórí ọ̀rọ̀ yìí, àti pé kí lójú ìwòye tẹ̀yin lórí ìròyìn tá a gbé jáde yìí? Àbíkọ́ Àmọ̀tẹ́kùn ọ̀hún òun ló jẹ̀bi tó ṣe pójú ọ̀tọ̀ làwa fi wò ó lórí ìkànnì yìí? Ẹjá pàdé lábala àríwísí lórí ọ̀rọ̀ náà. Yorùbá wá ní ẹni tó bá mọ nǹkan fi pamọ́ kó máa rántí ẹni tó mọ̀ wá o. Níṣẹ́ ni ọwọ́ àjọ NDLEA ti ṣe bẹ́ẹ̀ tẹ arákùnrin kan báyìí tí wọ́n ní ó kó oríṣiríṣi egbògi olóró sínú ọkọ̀ táǹkì ọkọ̀ ní ìpínlẹ̀ Taraba, ètí ọwọ́ pálábá wọn tó ti ṣẹ́gi báyìí. Nínú àlàyé tó jẹ́ alukoro fún àjọ tó mójútó lílò àti gbígbé egbògi olóró ní orílẹ̀-èdè Nàìjíríà, Fẹ́mi Babáfẹ́mi, ó sì ní àlẹ́ wípé egbògi olóró tó pè ní tramadol, èyí tó nǹkan rẹ̀ jẹ́ 43,980, ó ní wọ́n kó sínú táǹkì ọkọ̀ láti ìpínlẹ̀ Anambra, ètò sì ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin gbé wọn ní Wukari tí ń ṣe ìpínlẹ̀ Taraba. Níṣẹ́ ni a ṣe àfihàn fọ́nrán ọ̀hún lórí bí wọ́n ṣe ń já táǹkì ọkọ̀ náà níbi tán tọ́jú egbògi olóró oníyebíye ọ̀hún tí wọ́n tọ́jú rẹ̀ sí. Nígbà bá ṣẹnu òun dédé síbi ọlọ́wọ́dán, ó sì máa bá wa gbélé náà wọlé. Mo wá kí oníyẹn wípé ẹṣẹ́ ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ́ bá wa jẹ́ ẹ̀kọ́ ìbínú. Tẹ́ bá fẹ́ràn àwọn àwòrán gẹ́gẹ́ bá a ṣe sọ ṣáájú àsìkò yìí wípé àwòrán aláboyún tó ṣekú pa ní ìpínlẹ̀ Plateau ń bẹ lọ́wọ́ wa, bẹ́ẹ̀ bá fẹ́ rí kí ó máa jẹ́ ẹ̀rí máa jẹ́ mìṣó, á ṣe àfihàn rẹ̀ fẹ́ni tó bá béèrè fún lórí ìkànnì WhatsApp. Títí dìgbà tá àtúnjọ máa fojú ní júfàyọ pàdé lórí ìkànnì Ẹlẹ́bí Yorùbá TV táwọn yìí, ire àtayọ̀ láfi máa pàdé o. Ó dàbọ̀.
Now open it. Open it. This is the second tank.
The thing na different different.
No, it's not. They don't worry, just put it. This na the same Just put it.
The same milligram. Na the color.
What are the thank you?
Throw it.
Just drop it close. Close to the louder. Kusa kusa wurin. Duba shi kusa wurin.
ALF Yorùbá TV.